Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin ìyá wa jákèjádò ilẹ̀ Yorùbá, nílé àti lókè òkun. A kú ojúmọ́. Ẹ ti rí topic tí mo lò ní àárọ̀ yìí. Ó ní ọmọ Yorùbá, àfiyèsí ńlá. Ọmọ Yorùbá, àfiyèsí ńlá. Haúsá, Fúlàní, Bòròró, wọ́n yàtọ̀ sí ara wọn. Haúsá, Fúlàní, Bòròró, wọ́n yàtọ̀ sí ara wọn. Love ní ká jẹ́ kó pọ̀ jù. Mo fẹ́ ká pera wa sí àkíyèsí ńlá láàárọ̀ yìí, torí pé àwọn ọmọ Yorùbá, a ò fura. Wọ́n dẹ̀ ní pé pápá ò fura, pápá jóná. Àjà ò fura, àjà jìn. Onílé ò fura, olè padà kó lẹ́rù ni o. Ṣe rí, àwọn èèyàn kan wà, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fẹ́ràn ilẹ̀ Yorùbá. Àwọn discovery tèmi rí ni mò ń sọ yìí o. Àwọn ẹ̀dá kan wà, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fẹ́ràn ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n wọ́n pera wọn ní ajìjàgbara, wọ́n sọ̀rọ̀ àwọn lórúkọ tọ́lọ́run ò sọ wọ́n, torí pé kó lè make owó, torí pé wọ́n fẹ́ káyé mọ̀ wọ́n. Notice me, Saheed Òṣùpá ó ní notice me ní aláfẹ́fẹ́ yẹ̀yẹ́ ń jẹ́. Notice me lásán, nothing but notice me lásán lọ́pọ̀lọpọ̀ fẹ́ ṣe tó fi lóhun náà ajagunjagun ilẹ̀ Yorùbá. Because ìbá má ṣe bẹ́ẹ̀, báwo ló ṣe máa sọ wípé o jẹ́ jagunjagun fúnlẹ̀ Yorùbá, akọ̀yà fúnlẹ̀ Yorùbá, tí wàá ṣiṣẹ́ láàbọ̀ tínú á dẹ̀ máa dùn? Báwo ni wàá ṣe sọ pé òun kọ̀yà fúnlẹ̀ Yorùbá, o jẹ́ jagunjagun fúnlẹ̀ Yorùbá, tí wàá wá máa bẹ́ nìkan jà, tí wàá máa sọ pé ìwọ ló fẹ́ gba ilẹ̀ Yorùbá, anybody ò lẹ́tọ̀ọ́ àti gbà? Di bá ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò tí ì lè sọ pé ẹgbẹ́ kan wà nílẹ̀ Yorùbá tí ó jẹ́ charity organization tó jẹ́ pé ó ń ṣe ètò àbójútó fún àwọn ajìjàǹgbara, àwọn ọlọ́dẹ, àwọn elétò ààbò nítòótọ́, tí ò kì í ṣe pé wọ́n sá sábẹ́ olóṣèlú. Di bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ó wà ní ogun Bòròró, ogun Fúlàní àá ti ṣe débì kan. Àyàfi àwọn ẹgbẹ́jẹgbẹ́ family, àwọn ẹgbẹ́jẹgbẹ́ tó jẹ́ pé ebi lè ń dé, wọ́n fẹ́ kó jẹ́ ẹbí tiwọn nìkan, bọ̀dá tiwọn nìkan, family tiwọn nìkan ló máa máa jẹ́ aṣojú fọ́mọ Yorùbá. Ibi tó yẹ kẹ́ ti fura nìyẹn wípé àwọn eléyìí ò ní nǹkan kan ṣe fúnlẹ̀ Yorùbá. Ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ o ní nǹkan ṣe fúnlẹ̀ Yorùbá, o ò ní máa gbógun ti ọmọ Yorùbá torí pé ẹ fẹ́ jagun fúnlẹ̀ Yorùbá, ẹ fẹ́ kọ̀yà fúnlẹ̀ Yorùbá. O ò ní sọ pé àwọn ará iwájú ẹ ò jámọ́ nǹkan kan. Bó ṣe lè hùn kó ní alágbára ni ẹ tó, ó jẹ́ jagunjagun tó, àwọn kan wà tó wà wájú ẹ̀, o gbọ́dọ̀ fi tiwọn ṣe. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òun ló yẹ kí a máa sáré ẹ̀, bá ṣe máa yanjú wàhálà tó wà nílẹ̀ Yorùbá, ìyẹn ló yẹ ká máa sáré ẹ̀ lásìkò yìí. Information kan tẹ̀ mí lọ́wọ́, wọ́n jẹ́ kó yé mi pé àwọn Bòròró, àwọn gangan ló burú jù, pé kódà wọ́n burú ju Fúlàní lọ.
Ló ń ṣe. Pé àwọn bòròró, ohun tó ń ṣe ó burú ju ti Fúlàní lọ, pé that is why tó fi jẹ́ wípé
Mo lọ push
kò ní máa wọlé, máa wọlé, máa wọlé, ṣé máa wọlé, pé that is why tó fi jẹ́ wípé àwọn èèyàn ò rí tí wọ́n rò. So bọ́rọ̀ ṣe rí yìí, mo fẹ́ ká yẹ àwọn nǹkan kan wò láàárọ̀ yìí, mo fẹ́ ká yẹ àwọn nǹkan kan wò láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ò gbáriwo kò gbá girigiri, kò gbáriwo kò gbá girigiri. Ẹni tó bá mọ̀ wípé òun fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá, ẹni tó bá mọ̀ wípé òun fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá, mo kí yín o patron, kò ní hun wá lágbára Ọlọ́run. Ẹni tó bá mọ̀ pé lótìtọ́ àtòdodo òun fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá, àsìkò lélẹ̀ láti jáde. Kò dìgbà tó bá rí ẹ pé ẹ ọba kan kò ní dá fún, ìjòyè kan kò ní dá fún, ó kì í ṣàjìjàgbara tòótọ́. In fact, tó bá sọ pé ìwọ ń jagun fúnlẹ̀ Yorùbá, àwọn àfáà kan ló wá ń bú, àwọn pásítọ̀ kan ló wá ń bú. Ó fi yé wa wípé gbangba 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 ó portray ìwà ọmọlúwàbí tó jẹ́ ìwà ọmọ Yorùbá. You are not a good leader, because nínú ìwà wa nílẹ̀ Yorùbá, Yorùbá kì í déédéé bú ẹni tó bá jù lọ. Láwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nítòótọ́ o, but kò hàn déédéé máa bú ọba, máa bú joyè, máa bú ara wájú. Kí nìyẹn kí ló fẹ́ gèèní nínú ẹ̀? Kí nìyẹn fẹ́ kọ́ wa? Legacy wo ló ń lead? So ẹni tó bá ti ń ṣerú ẹ̀, ẹ ti mọ̀ wípé àpò ara ẹ̀ ló ń jà sí. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ tẹ wà, gbogbo ẹ̀yin ẹgbẹ́ ilẹ̀ Yorùbá pátápátá tẹ wà, tí ẹ ò bá ti ready láti network pẹ̀lú ẹgbẹ́ míì, tẹni pé tiyín nìkan ṣáá ni káyé máa rí, failure ní ẹ̀yin lẹ́ ń dálẹ̀ Yorùbá láàmú. Ìjà ilẹ̀ Yorùbá kọ́ lè ń jà. Tó bá jẹ́ pé lótìtọ́ àtòdodo ìjà ilẹ̀ Yorùbá ló mọ̀ pé ó ń jà, ó ní gbógun tẹgbẹ́ mi náà. Má gbọ́ ọkùnrin yìí bí nìkan ni kò máa fi. Ohun tó bá ti mú kó máa sọ pé ẹgbẹ́ kan ò dáa, ó dẹ̀ mọ̀ pé ẹjọ́ ń jagun fúnlẹ̀ Yorùbá ni, ẹgbẹ́ tiẹ̀ ló dáa. Àti mọ ibi tẹ́ ń lọ, àti mọ tẹ́ ń wá. Àyín náà lè máa lọ máa sàsẹ́ nìkan. Most of the people tó ń pariwo wípé àwọn ń jagun fúnlẹ̀ Yorùbá, páwọn ń gbẹnusọ fúnlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yín kan wá lóminú. Àwa tá a jẹ́ ọmọdé, ọ̀rọ̀ yín ń kan wá lóminú. Reason tọ́rọ̀ yín fi ń kan wá lóminú ni pé mélòó nínú yín ló ní foundation? Ìgbésẹ̀ wo lẹ ti gbé kí Yorùbá bá lè tẹ̀síwájú? Ẹ kàn ń lo bóbò, ẹ fẹ́ jagun, ẹ fẹ́ pààyàn, ẹ fẹ́ lé ẹnìkan wọgbó, ẹ fẹ́ ṣe kinní kan. Tébi bá ti kúrò nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe, ó di graduate mélòó tí ò níṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tó ń jàjàgbara fúnlẹ̀ Yorùbá tẹ́ ti bá wáṣẹ́? Mi ò sọ̀rọ̀ nípa àwọn ọ̀lẹ alápámáṣiṣẹ́ o tó ń wá oúnjẹ àwùf.
Mò ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó ṣe tán, tó ready fúnlẹ̀ Yorùbá. International Concept Isi Musasi. WhatsApp number mi, gbogbo ìgbà ni mò ń filẹ̀. Ok, ẹ jẹ́ kí admin bá mi type WhatsApp number mi wọlé. WhatsApp number mi ni wọ́n ti ń type yẹn, ẹ máa rí 09159531211. Òun lẹ ti rí yẹn o. Ṣe ti rí? Abọ́ládé ọmọ ẹ̀rí, ẹ ṣé. WhatsApp number mi nìyẹn, ẹ lè send message yín wọlé. Màá play voice kan fún wa láàárọ̀ yìí kí n tó tẹ̀síwájú. Ṣe rí gbogbo àwọn tó dàbí ẹni pé wọ́n ti gba abẹ́rẹ́ ajá? Ẹ̀yẹn wo bàbá wa Ìbà Gani Adams, ẹ wo bó ṣe máa ń ṣe lórí ọ̀rọ̀ à ń jà fúnlẹ̀ Yorùbá. Ẹ mélòó ní Ìbà Gani Adams jáde kó máa ṣépè fún yàn, kan máa bú ẹnìkan tó ló ń jà fúnlẹ̀, kó lè sọ pálágbára ni? Ẹ wo Chief Sunday Igboho, ẹ mélòó ní Chief Sunday Igboho jáde síta tó bẹ̀rẹ̀ sí ní bú ọba, tó ń bú joyè, tó ń bú olórí, tó ń bú, yàtọ̀ sí ìgbà tọ́rọ̀ kan ṣẹlẹ̀ láàrin àtàwọn kan? Wọ́n dẹ̀ ti jáde, wọ́n ti wá bẹ̀bẹ̀ pé àwọn sọ́rí, pẹ́nu ló gbé àwọn. But ẹ̀yin tẹ́ pera yín sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ pera yín presenter, tẹ́ pera.